Gbogbo àwọn lọ́ba lọ́ba, àwọn òjòyè náà rẹpẹ́ jẹ́ èèyàn lọ fi mì tó fi ń wẹ̀, àwọn tó rẹpẹ́ èèyàn náà fi ń jẹ, àṣírí wọn ò tú ní ó máa tó tú. Pàápàá jùlọ ní ọ̀nà Ìbàdàn láti on the 15 June, gbogbo ìwọ tó ń wa mọ́tò, kíyèsára eré àsádíjú, ẹ jẹ́ ká kíyèsára. Ṣùgbọ́n lọ́nà Ìbàdàn yẹn, ẹ jẹ́ ká wo 15 of June, a máa fẹ́ rí ogun jàǹbá mọ́tò kan, ó máa jẹ́ box tó jẹ́ pé èrò bíi 18, kí wọ́n ní ìkíyèsára. Gbogbo àwọn onímọ́tò, ẹ jẹ́ kí a ṣọ́ra púpọ̀. Ògo Ọlọ́run abuyọ. Olúwa Ọlọ́run ẹ̀san ni. A kàn fi orúkọ àáfàá pé ni, ó fi orúkọ yẹn bojú. Àáfàá kò lè ṣe nǹkan bẹ́ẹ̀. Tí wọ́n bá pè láàfáà, kí gbogbo ẹni tó ń kírun làáfàá náà, àbí gbogbo ẹni tó so tẹ̀síbà lọ́wọ́ òun kọ́ ni àáfàá. Ṣùgbọ́n bó ṣe wà yẹn, ó lè fi àáfàá bojú kọ́ bá máa fura sí i nípa wípé àáfàá gbé orúkọ lórí. Apààyàn ní tẹ́lẹ̀ ni tí wọ́n bá bàtẹ̀yàn 12, kí ló dé tó tún mú 13? Ọwọ́ Ọlọ́run tó ni wọ́n ṣe mú, àṣírí ẹ̀ ló tú. Ẹ má pẹ̀lú ẹni bẹ́ẹ̀ ní àáfàá, kó bá máa borúkọ àáfàá jẹ́. Bó bá yẹ pé wòlíì náà ni, bó ṣe máa sọ pé wòlíì náà nìyẹn tó forúkọ wòlíì ṣe kí ni tó fi bojú iṣẹ́ tó ti ń ṣe ní tẹ́lẹ̀, torí orúkọ tí ó wà lórí ẹ̀ làwọn ènìyàn fi mọ̀ ní iṣẹ́ tó ń ṣe. Irú ènìyàn bẹ́ẹ̀, ìjọba ní láti dá sẹ̀ríà fún, nítorí pé báyìí tí ó rò pé ẹ̀mí ara òun gangan tá a bá pa òun ṣó lè di nǹkan tó fẹ́ dà. Gbogbo àwọn ọmọ tó pa yìí, ǹjẹ́ kò ti kó bá wọn báyìí? Ṣé wọ́n lè dà nǹkan tó fẹ́ dà láyé? Irú òun náà, Ọlọ́run ẹ̀san ló jẹ́ káṣírí ẹ̀ tú. Ọlọ́run ẹ̀san ló jẹ́ káṣírí ẹ̀ tú. Tí a bá wò ó dáadáa, gbogbo ọkàn tó ń ṣe irú nǹkan tó ṣe yẹn, ẹ̀san máa ké lórí wọn. Tí a bá wo Genesis 4, Kéènì verse 7, Kéènì àti Abel. Ní ìgbà tí Abel pa Kéènì, ǹjẹ́ mọ̀ pé Ọlọ́run ó gbẹ̀san lára ẹ̀? Ǹjẹ́ mọ̀ pé Ọlọ́run gbẹ̀san lára ẹ̀? Gbogbo ènìyàn tó ń pa ènìyàn, ó di dandan kí Ọlọ́run kó gba ẹ̀san lára ẹ̀. Ọkùnrin ni, obìnrin ni, tó ń wá láti fi ènìyàn ṣètùtù, kó rántí ọjọ́ ẹ̀san, nítorí pé Ébẹ́lì, Ọlọ́run ò ṣaláì gba ẹ̀san lára ẹ̀. Ìwọ tó jẹ́ aláfà, ìrẹ́ tó jẹ́ wòlíì tó ń fi ènìyàn ṣètùtù, tẹ́ bá wà àwọn àgbà wa náà tó yẹ pé wà lórí òkè, ẹ̀jẹ̀ lẹ́lòmíì fi ń wẹ̀, ṣùgbọ́n ẹ̀san ò tí ì ké, kò sí ẹnikẹ́ni. Ọdún ẹ̀san lélẹ́yìí ni àṣírí ẹ̀ ṣe tú. Ìwọ gan tó sá pamọ́, ẹ̀san ń pa ké lórí ẹ̀ o. Wọn ò tí ì mú ẹni, ṣùgbọ́n Ọlọ́run ni ọba ẹlẹ́san. Tí a bá wo ohun gbogbo tí ènìyàn ń ṣe, Psalm 94, ó lóun lọ́lọ́run ẹ̀san. Ẹ jẹ́ kí wọ́n kà ti Cain, kí wọ́n ka Bíbélì Psalm 94 fún wa. Psalm 94, ẹ ka bẹ̀. Ẹ jẹ́ kí wọ́n kà á ká fetí wa gbọ́ pé èèyàn kan ò lè ṣe nǹkan kan kó mu jẹ. Àṣírí ẹ̀ ò tí ì tú ní o, ṣùgbọ́n Ọlọ́run máa tó àṣírí ẹ̀. Kò sí bó ṣe lè ṣe, Ọlọ́run wa táṣì ẹ̀, torí Ọlọ́run ẹ̀san ni Ọlọ́run. Psalm 94, kí ló wí?
Olúwa Ọlọ́run ẹ̀san.
Olúwa Ọlọ́run ẹ̀san.
Ọlọ́run ẹ̀san.
Ọlọ́run ẹ̀san.
Gbé ara rẹ hàn.
Ó máa fi ara rẹ̀ hàn.
Gbé ara rẹ sókè.
Onídàájọ́ ayé.
Onídàájọ́ ayé.
Ó ti tó.
San ẹ̀san fún àwọn agbéraga.
Ó lè lọ láì gbẹ̀san kó tó kú. Gbogbo àwọn lọ́ba lọ́ba, àwọn òjòyè náà rẹpẹ́ jẹ́ èèyàn lọ fi mì tó fi ń wẹ̀, àwọn tó rẹpẹ́ èèyàn náà fi ń jẹ, àṣírí wọn ò tú ní ó máa tó tú. Bí Ọlọ́run bá lè gbẹ̀san Kéènì lára Ébẹ́lì tó ní ẹ̀jẹ̀ rẹ̀ ń ké kíkan kíkan kíkan, báwo ló ṣe lérò pé ẹni tí wọ́n pa, ẹ̀jẹ̀ náà ò ní sọ̀rọ̀? Ẹ̀jẹ̀ á sọ̀rọ̀, ẹ̀jẹ̀ á sọ̀rọ̀, ẹ̀jẹ̀ á ké níwájú Ọlọ́run. Gbogbo ẹ̀yin tẹ̀sí ń farapamọ́, ẹ wo arákùnrin táṣìírí ẹ̀ tú yìí, mi ò dárúkọ ẹ̀, ṣùgbọ́n àṣírí ẹ̀ tú, gbogbo ayé ló mọ̀. Báwo tiẹ̀ ṣe kí ni, báwo dárúkọ ẹ̀? Ìwọ tó sápamọ́, ẹ̀san náà máa ké lórí ẹ̀ o. Ìwọ tó pẹ́ jẹ́ èèyàn ló fi ń wẹ̀, ìwọ tó jẹ́ pé èèyàn ló ń jẹ́, ìwọ tó jẹ́ pé ipò tó dé tí wọ́n ń pè ẹ́ lọ́lá, ẹsẹ̀ èèyàn ló, ẹ̀jẹ̀ èèyàn ló gògòkè, Ọlọ́run máa bí ẹ́, ẹ̀san òun náà máa tó tó. Olúwa dúró tì wọ́n lótú. Ńṣe ló dàbí ọba tó ń wẹ ọṣẹ àwúre. Irú kí ló tún wá ẹni tó wà nípò ọba tó tún lọ lu ìjọba ní jìbìtì? Ṣe rí pé ojú kòkòrò ni? Irú yẹn gan ò lè tòlú.
Sẹ̀ríà lọ́lọ́run dá fún un, torí kìí ṣe ohun tí Ọlọ́run gbélé lọ́wọ́ ló ń ṣe. Ó ní ojú kòkòrò. Òfin ìjọba dẹ̀ wí pé ẹni tó bá lùfin ìjọba, ó di dandan kó ṣe kíni, kó jìyà ìjọba. Tá a bá sọ̀rọ̀ nípa ọba, ṣé ìbámu yẹn, tó bá ti rú òfin Ọlọ́run, ó di dandan kó jìyà Ọlọ́run. Ìjọba tó ti rúfin, ìdájọ́ ọbẹ̀ náà máa ṣe fún. Olúwa dúró tì wá, kò dúró ní ipò tí Ọlọ́run fi kíni, tí Ọlọ́run fi sí. Òun la sọ pé ọba tó tún wẹṣẹ àwúre, kí ló túkù tó ń fẹ́? Ẹni tó ń darí orílẹ̀-èdè, bí ò bá ṣe pé ojú kòkòrò, irú ènìyàn yẹn gan ó ti wà lára ẹ̀ gan kó tó jọba. Tó bá yẹ pé kò sí lára ẹ̀, kí ló ń wá kiri? Kí ló ń wá kiri? Ìdájọ́ tó tọ́ fún orílẹ̀-èdè láti ṣe fún un, kí wọ́n ṣe fún un. Ṣùgbọ́n kí ọlọ́mọ kó kíyèsára nítorí àwọn gbọ́mọgbọ́mọ, pàápàá jùlọ nínú oṣù tá a fẹ́ mú yìí. Olúwa máa dáàbò bo àwọn ọmọ wa, Ọlọ́run ò dẹ̀ ní fi wá sílẹ̀. Ká dẹ̀ gbàdúrà gidi lórí ajínigbé. Ṣùgbọ́n mo nígbàgbọ́ pé ààbò Olúwa á dájú ní orúkọ Kristi lórí orí kọ̀ọ̀kan wa. Inú oṣù karùn-ún, ká kíyèsára, ká kíyèsára, ká kíyèsára. Àdúrà ní kíká gbà ní pé ogun kò ní lé gbélé. Ogun kí ni mo pè é? Ogun kò ní lé gbélé á fẹ́ ṣẹlẹ̀ nínú oṣù karùn-ún, tí àwọn ènìyàn kan máa fẹ́ fúnra ara wọn fẹ́ dá wàhálà lẹ̀. Ṣùgbọ́n mo nígbàgbọ́ pé ní orúkọ Kristi ti Násárẹ́tì, ìṣẹ̀lẹ̀ aburú ò ní ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà yìí. Gbogbo wa pátápátá, ẹ jẹ́ ká nírètí nínú Olúwa, torí ohun gbogbo ní ṣíṣe fún Ọlọ́run. Ọdún yìí máa dára gan. Ṣùgbọ́n nínú oṣù kẹfà bákan náà, ẹ jẹ́ ká fi ogun accident bù, pàápàá jùlọ ní ọ̀nà Ìbàdàn, pàápàá jùlọ ní ọ̀nà Ìbàdàn láti on the 15 June. Gbogbo ìwọ tó ń wa mọ́tò, kíyèsára eré àsádíjú, ẹ jẹ́ ká kíyèsára. Ṣùgbọ́n lọ́nà Ìbàdàn yẹn, ẹ jẹ́ ká wo 15 of June, a máa fẹ́ rí ogun jàǹbá mọ́tò kan. Ó máa jẹ́ box tó jẹ́ pé èrò bíi 18. Kí wọ́n ní ìkíyèsára. Gbogbo àwọn onímọ́tò, ẹ jẹ́ kí a ṣọ́ra púpọ̀. Ògo Ọlọ́run á búyọ. A ò gbàdúrà fún ìyàn, torí àdúrà tá à ń gbà ni pé kí orílẹ̀-èdè kó ṣe kíní, kó orílẹ̀-èdè kó dára, kí àwọn olórí wa kán bá mójútó ọ̀rọ̀ oúnjẹ, ọ̀rọ̀ oúnjẹ nípa èèyàn nínú oṣù kẹfà sí kẹsàn-án. Olúwa wà pẹ̀lú wa. A ò ní wá ènìyàn kankan tì, torí ohun gbogbo ni a máa ń fi àdúrà ràn lọ́wọ́ gẹ́gẹ́ bí aládùúrà. A ò gbàdúrà pé kó ṣẹlẹ̀ nínú ìran wa. Olúwa wà pẹ̀lú wa, Olúwa ò dẹ̀ ní fi wá sílẹ̀. Mo nígbàgbọ́ pé nípa àdúrà àti ẹ̀bẹ̀, ògo Ọlọ́run á búyọ. Ká kíyèsára nínú October 15 bákan náà, òjò bí oníjọ́ bíi 7 kan, 7, odidi 7 days, kí oníkálukú ká múra sílẹ̀ lórí ààbò lórí àwọn ọmọ wa àti lórí ohunkóhun tó lè fa pé ilé kan àgbàrá wo ilé kan. Àwa la máa ṣàtúnṣe ẹ̀, torí pé ohun tí Ọlọ́run bá ti pinnu, àdúrà ni àwa ní láti gbà. Olúwa ò ní jẹ́ kí aburú kó ṣẹlẹ̀ fún wa. Ṣùgbọ́n tí mo fẹ́ kẹ́ mọ̀ ni pé àfi kí orílẹ̀-èdè wa, àwọn ìjọba wa, kí wọ́n protect wa, ká ní gẹ́gẹ́ bí àwọn tí ó máa máa dáàbò bò wá ní gbogbo ìgbà, kí àwọn ìjọba wa kí wọ́n bá wa rìn ẹ̀rìn lórí ìdáàbòbò. Olúwa sọ pé ó máa ṣẹlẹ̀, àwa la máa kíyèsára, àwa la máa kíyèsára nípa báwo. Èyí la ṣe sọ wípé a bẹ̀bẹ̀ fún àwọn ìjọba wa fún protection lórí àwọn ọmọ wa nígbà gbogbo, kí wọ́n make sure wípé Olúwa Ọlọ́run ọbẹ̀ mi tó ti ń ṣaláàbò lórí orílẹ̀-èdè Nàìjíríà tẹ́lẹ̀ kò ní káàbọ̀ ẹ̀ kúrò lórí Tinubu.
Bẹ́ẹ̀ni sà.
Ẹni tọ́lọ́run bá fi jọba, kò sí ẹ̀dá kan tó lè fìjọba. Ẹni tí Ọlọ́run bá dẹ̀yàn kò lè jókòó lórí oyè. Kò sí àkọsílẹ̀ kan pé Tinubu máa kúrò lórí oyè. Á lo tẹ́nà ẹ̀ pé gẹ́gẹ́ bí orí ọ̀fẹ́ A ti yàn ni, kò sẹ́ni tó lè yọ. Tẹ́ bá wo Rome 13 verse 1, ó sọ nípa ọba tí Ọlọ́run bá ti yàn. Gbogbo ẹni tí Ọlọ́run yàn látọ̀run ni. Bí Ọlọ́run bá dẹ̀ wá sọ pé bẹ́ẹ̀ ni, mi ò lérò pé prophet kan lè sọ wípé bẹ́ẹ̀ kọ́. Májẹ̀mú ni a sọ wípé ó máa débẹ̀, ó dẹ̀ ti débẹ̀ gẹ́gẹ́ bí Olúwa ti fi hàn. A ò rí pé wọ́n yàn, wọ́n yọ kúrò lórí òye. A rí i pé ó lo tẹ̀nà tiẹ̀ tán, Olúwa ò yọ kúrò. Ẹ̀ka Rome 13 verse 1.
Kí olúkúlùkù ọkàn kí ó forí balẹ̀ fún àwọn aláṣẹ tí ó wà ní ipò gíga, nítorí kò sí àṣẹ kan bí kò ṣe láti ọ̀dọ̀ Ọlọ́run wá, àwọn aláṣẹ tí ó sì wà láti ọ̀dọ̀ Ọlọ́run wá ní àti ìlànà rẹ̀ wá.
Tí ẹ bá wo ẹ̀kọ́ yìí, gbogbo aláṣẹ tó wà, bí ò bá ní débẹ̀, ṣé o bá mi, Olúwa ò ní mú débẹ̀. Olúwa kì í ṣe nǹkan kó tún padà sẹ́yìn. Àwọn ọ̀rọ̀ yẹn kàn máa fi lásán ni, kò sí nǹkan tó máa ṣẹlẹ̀ sí Tinubu. A rí wípé Olúwa fìdí ẹ̀ jókòó, ó dẹ̀ lọ tẹ́lọ̀ tó fẹ́ lò gẹ́gẹ́ bí Olúwa ti sọ. Orúkọ mi ni Prophet Pastor Fẹ́mi Peter Adẹrìnwálé, founder of Ọ̀páládé Àlàáfíà ní abúlé Onílù níbí báyìí, ní nọ́mbà 12 Ọlárẹ̀wájú Àríìbí ní Olúwa fi ìjọ rẹ̀ sọ̀kalẹ̀ sí. Nọ́mbà mi ni 080 30 43 75 29, 080 30 43 75 29, 080 23 28 65 20.